Ọwọ́ ti padà bá Johnson tó pa sugar mummy rẹ̀, the mother of five, single mother of five. Ọwọ́ ti padà tẹ Johnson. Kí ló ṣẹlẹ̀? Ṣe rí ẹni tẹ́wọ̀n tó ga jù yìí? Johnson lórúkọ tiẹ̀. Ó ní boyfriend sugar mummy tí tẹ́wọ̀n wájú mi. Ṣe wá rí eléyìí tó wà láàrin ẹ̀? Gideon lórúkọ tiẹ̀, ẹ̀gbọ́n Johnson nìyẹn. Báwo ló ṣe ní connection pẹ̀lú ẹ̀, pẹ̀lú ikú woman yìí? Ẹ máa ẹ farabalẹ̀, jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe wá rí eléyìí tẹ́ ń wo, Success lórúkọ tiẹ̀. Òun ni àbúrò wọn ní abúlé. Ẹ bá mi share fídíò yẹn dáadáa so that other people can learn, because wọ́n ní pé èèyàn máa ń gbọ́n sí ni, èèyàn kì í gọ̀ sí. Johnson àti woman tẹ́ ń wò yìí, Janet, wọ́n jọ ń date ara wọn. 52 years old woman, single mother of five. Wọ́n jọ ń date ara wọn, so wọ́n jọ ń gbé nǹkan sí nǹkan. Ẹ ti understand, bí ẹni pé kájọ máa tú nǹkan sí nǹkan, kájọ máa ṣe é sí pọ̀pọ̀pọ̀. Bọ́ wọn jọ fẹ́ra wọn sílé, because eléyìí ó ti láwọn ọmọ tó ti dàgbà. Woman yìí ti láwọn ọmọ tó ti dàgbà, àwọn ọmọ márùn ló dẹ̀ ti bí. So but Johnson tiẹ̀ ó sì wà young. Anytime tí woman yìí bá ti wá wá Johnson wálé, woman yìí ò kì í sùn, kò kì í sùn overnight. Bí kó wá bóyá bí ọwọ́ ọ̀sán kan jọ ṣeré di bóyá bí ọwọ́ ìrọ̀lẹ́, kí woman yẹn padà lọ sí ilé ẹ̀. Bí kó wá bí ọwọ́ àárọ̀ kan jọ ṣeré di bí ọwọ́ alẹ́, so kí woman yẹn kó padà lọ sí ilé ẹ̀. But wọ́n ti wá ń ṣe kinní yẹn continuously. Johnson bá wo lọ́jọ́ kan pé ó yẹ kóun wá nǹkan kan ṣẹ̀ ṣe, pé bí woman yìí ṣe ń lọ tó ṣe ń bọ̀, tó ṣe ń lọ tó ṣe ń bọ̀, òun tiẹ̀ fẹ́ jẹ́ kó sun ọ̀dọ̀ òun mọ́jú. Ó wá lọ, ó jáde, ó sọ pé òun bọ̀, òun fẹ́ lọ róúnjẹ ní nearby restaurant. So ó wá yà, ó ya supermarket, ó yà ibi tán ti ń ta pharmacy kan pé òun nídìí oògùn oorun tó strong dáadáa. So ó ra Hollandia yogurt, ó fi oògùn oorun yẹn sí. Wọ́n sọ fún pé oògùn oorun eléyìí ó strong gan o, ìpè bọ̀ tó bá fẹ́ lò, bóyá kó lò bóyá bíi half àbí nǹkan. Wọ́n ní pé ta ló fẹ́ lò fún gan? Ó wá sọ pé àbúrò òun kan ló gbé injury, pé so pains yẹn ò jẹ́ kí kò lè ráyè sùn dáadáa. Ẹ ti ohun tó ṣàlàyé fún pharmacist yẹn nìyẹn. So ìyẹn wá fún, ó wá recommend oògùn oorun kan fún pé bọ̀ kó lò ó, kó lò díẹ̀. So ńgbà tí Johnson máa mú oògùn oorun, ó da oògùn oorun, ó tiẹ̀ bóyá ó overdose oògùn oorun yẹn sínú Hollandia yẹn, ó gbé lọ sílé. Eléyìí ò tí mu, Janet ìyá ò tí mu dán Hollandia ju bóyá bíi half lọ tí yẹn fi sùn lọ. So ó sùn lọ, ó sùn sọ́dọ̀ ẹ̀. Ńgbà tó di lóru, wọ́n jọ ṣeré, wọ́n jọ ṣe nǹkan bọ̀. Ńgbà tó di láàárọ̀, ó tiẹ̀ ń try láti jí bọ̀, ó wá wò pé bóyá ó sùn, ó ti sùn wọra ni, kò mọ̀ pé ìyá ti pass. Ó bá múra ń tiẹ̀, ó lọ bí sẹ́ńgbà tí ó fi délé lálẹ́ lórí pé woman yẹn ti gan, ó ti tutù. Ah, ó bá contact ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ gbé ní nearby sí the same street ni, but ẹ̀gbọ́n yẹn ń gbé ní nearby sí ibẹ̀ yẹn. Ó bá pé ẹ̀gbọ́n òun ti dáràn, wàhálà ti ṣẹlẹ̀ o. Sugar mummy òun ó gbé ó ti kú sí bíbáyìí o. Lálẹ́ àná náà ló dé tó ń dẹ́ o pé kóun. So ẹ̀gbọ́n ẹ̀ wá bí léèrè pé kí ló ṣẹlẹ̀, kí gangan ni àsìnbáwo ló ṣe jẹ́. Ó ṣàlàyé fún pé kò kí ń fẹ́ sùn sọ́dọ̀ òun, kò tiẹ̀ kí ń fẹ́ sùn rárá látijọ́ táwọn ti ń date, tó ti ń lọ bóyá bíi 2-3 years. Ó ṣàkẹjọ́, ó rò fún ẹ̀gbọ́n ẹ̀, ó ní àtijọ́ táwọn ti ń date is more than 3-4 years now, pé kò kí ń fẹ́ sùn ọ̀dọ̀ òun, bí kó wá kó sọ pé rárá, òun ò lè sùn ọ̀dọ̀ ilé ọkùnrin, kó lọ. Ìyẹn Gideon, ó ń ṣàlàyé fún Gideon. Sáwà wò pé kí ló ọgbọ́n tó ń lè ta sí jẹ́ kó sùn ọ̀dọ̀ òun ní àná. Òun sáà try láti lọ sí pharmacist láti lọ ra àwọn oògùn oorun kọ̀ọ̀kan. So òun fi oògùn oorun yẹn sínú Hollandia yogurt. Àwọn dẹ̀ jọ ṣeré, even àwọn jọ ṣeré lóru tó jẹ́ pé woman yẹn unconsciously. So ibẹ̀ ni Gideon ti wá sọ pé, à kí wàá ló fẹ́ jẹ́ ṣíṣe báyìí? Ó ń ṣàlàyé fún Johnson ìyẹn tó jẹ́ ọ̀daràn tó pa woman yẹn gangan. Ó ń ṣàlàyé fún kí ló wá fẹ́ ṣe báyìí. Ó lóun ò mọ̀, torí pé kí ni, woman yẹn drive wọnú, ó drive wọnú compound rẹ̀ ni. Ó dẹ̀ ní neighbors tó jọlọ́pàá, ó ní neighbors tó jọlọ́pàá, kò tí ì yé yín. So wá sọ pé òun ò lè. Ẹ̀gbọ́n mú suggestion wá pé ó mọ ohun tí ó ṣẹlẹ̀. Ok, mọ́tò rẹ̀ yìí, green car, green jeep tó gbé wáyé, jẹ́ ká dọ́gbọ́n gbé sínú ẹ̀. Tá a bá gbé sínú ẹ̀, jẹ́ ká dọ́gbọ́n wá jáde. Tá a bá wá jáde, ká dẹ̀ sí bí ẹni pé ká pretend bí ẹni pé bóyá ó kàn kú síbì kan. So kàn gbé mọ́tò yẹn, kàn wá gbé síbi driver side, kàn ṣe bí bóyá ó kú sínú mọ́tò. But Johnson wá ṣàlàyé fẹ́gbọ́n ẹ̀ pé kò possible, torí pé most àwọn neighbors tí tán jọ ń gbé tó jẹ́ tó surround ẹ̀, ó mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ pé ó drive wọlé. So tán bá rí i pé ó drive jáde, pé nǹkan kan drive jáde, wọ́n máa padà trace kìíní yẹn back to him. Ibẹ̀ sáà ni ó ti sọ pé ok, kí ni káwọn ò ṣe báyìí? Wọ́n sáà padà rò ó bákan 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 bákan, wọ́n lọ sin ìyá yẹn. Wọ́n bọ́ sẹ́yìn kùlé, torí òun ló kọ́lé yẹn. Johnson ló kọ́ ilé ibi tí woman yẹn ti wá máa ń pàdé ẹ̀. Wọ́n bá bọ́ sẹ́yìn kùlé, ibi soakaway tí tán máa ń jùgbẹ́ sí. Wọ́n bá sí, wọ́n wú kinní yẹn, Ẹ̀ òun lẹ́ ń wò wájú mi. Wọ́n wú kinní yẹn, wọ́n lọ ju ìyá yẹn síbẹ̀, wọ́n wá sìmẹ́ǹtì, wọ́n sì lè gbogbo kinní yẹn padà pápápá. So ó bá trade ilé for sale pápápá, ó gbé mọ́tò, ó gbé lọ sí ẹni tó máa change colour, tó máa change gbogbo descriptions. Ẹ̀yin red car tẹ́ ń wò yìí, kò ń ṣe red o, ẹ̀hẹ́n, green ni o. Green car ó ní woman yẹn driving. So ó wá gbé fún painter pé kán bó ń paint ẹ̀. Òun bá padà sábúlé ń tiẹ̀ pé, à, kí ló ṣẹlẹ̀? No matter what, báwo náà ṣe wá mú? Ẹ farabalẹ̀, jẹ́ kí n ṣàlàyé fún yín. So wọ́n ta ilé, ó ta ilé ẹ̀, ó fowó rẹ̀ relocate padà sí abúlé. Nígbà tó padà hometown, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ, ó fi establish nǹkan kékeré kan, wá bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri àdúgbò pé, ah, ó máa lọ gbé mọ́tò òun, mọ́tò òun ti ń bọ̀ látòrí òkè òkun, kinní kan. Bọ́ àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣe investigation. Ibo ni woman yẹn gbà? Ibo ni woman yẹn lọ? Báwo ni wọ́n, as in, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe investigation yẹn, ìyẹn underground. Wọ́n pe nọ́mbà woman yẹn, Johnson gbé. Ó ní ẹ yẹ your mother has been kidnapped o. Ó ní pé wọ́n ti kidnap woman yẹn, àwọn kidnap. Ó pretend as if they are kidnappers. So ó ní pé nǹkan lọ wá ₦5 million wá, ìyẹn tán bá fẹ́ rescue woman yẹn. Ń ṣe táwọn àwọn ọlọ́pàá tẹ̀ ń sìn, ń sọ fáwọn ọlọ́pàá pé ẹ àwọn ò ṣe kidnapper o, òun kàn dọ́gbọ́n sọ̀rọ̀ yẹn ni so that kí attention wọn ó lè kúrò ní orí pé bóyá woman yẹn lọ sọ́dọ̀ ọkùnrin kan àbí nǹkan, kí attention wọn ó lè shift sí pé àwọn kidnapper ló padà gbé woman yẹn. Tán bá fún yín ní 5 million ẹ̀ nígbà àbí? Olórí burúkú, olórí burúkú, ọmọ òsì. So ká má fọ̀rọ̀ yẹn gùn. Ó pe Success, ìyẹn tó jábúrò wọn lábúlé, pé kó wá lọ bóun gba gbé mọ́tò yẹn, pé mọ́tò yẹn ti dé sí Nàìjíríà. Ìyẹn ọ̀dọ̀ painter ti tọ́ dẹ̀ paint mọ́tò yẹn, ó ní ó ti fẹ́ lọ gbé mọ́tò làbúrò rẹ̀, ó ti lọ gba mọ́tò yẹn. Bọ́ àwọn ọlọ́pàá ti track mọ́tò yẹn, wọ́n ti track ẹ̀ débi tí tó gbé mọ́tò yẹn gangan sí, torí wọ́n ti change gbogbo facial look, physical look mọ́tò yẹn pátápátá. Green car tó ti di red, gbogbo nǹkan tó yẹ ká change bẹ́ẹ̀, wọ́n ti change gbogbo ẹ̀. Bọ̀ báwọn ọlọ́pàá ṣe track mọ́tò yẹn dé ọ̀dọ̀ painter tó ń paint ẹ̀, anybody ò tí mọ̀, àwọn náà ò tí reveal ẹ̀ jáde. Àwọn ọlọ́pàá ò hanra, kódà wọn tiẹ̀ ṣe bí ẹni pé àwọn mọ anything. Wọ́n sàn observe mọ́tò yẹn, wọ́n sàn mọ̀ pé ẹnìkan ṣàwà gbé mọ́tò yẹn, ẹ ti understand? So ó paint ẹ̀ tán, eléyìí sọ pé yóò lọ bá mọ́tò òun ti dé láti òkè òkun o, yóò lọ bóun gbé mọ́tò. Ìyẹn kúrò lábúlé láti Benue State, ó ń gba Àbújá lọ. Nígbà tó dé Àbújá, òkè, báwo ni ẹ̀yin lẹ fẹ́ deliver mọ́tò fóun? Ó ní yẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni nǹkan kan. Òun àti painter yẹn, mi mọ irú ọ̀rọ̀ tí tóun àti Johnson jọ sọ. So wọ́n bá gbé mọ́tò fún Success. Success fẹ́ mọ gbé mọ́tò bọ̀, ibẹ̀ làwọn ọlọ́pàá ti park ẹ̀ down. Ó káre, ẹ̀hẹ́n, ta ló ní mọ́tò? Ẹ̀gbọ́n òun ni ó sọ pé kóun wá gbé mọ́tò wa o, torí pé wọ́n sọ pé mọ́tò ń bọ̀ látòkè òkun, wọ́n dẹ̀ ti bá wọn gbé dé. Ok, kò sí problem. Ẹ̀gbọ́n ẹ̀ tó ní o máa bọ̀ gbé, tó ní o bóun gbé mọ́tò bọ̀ látòkè òkun, they want to see him. Ibẹ̀ ni wọ́n ti tẹ̀lé Success, ó di abúlé. So ńgbà tí Success máa dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n, ń rẹ́gbọ́n mú alpha ó lọ bí kankan. So ń rẹ́gbọ́n mú Gideon, ìwọ náà mọ̀ bọ̀, kò kàn ọ́, because ẹ mọ̀ pé ìgbà tí Johnson ń ṣàlàyé tó bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò kan sí òun jẹ́jẹ́ báyìí báyìí báyìí, kò accident ni. Ìgbà tí tó ń ṣe kinní kan, ìgbà tí tó di lálẹ́, kò kí ń girlfriend òun ni bọ̀, kò kí ń fẹ́ sùn ọ̀dọ̀ òun. So òun ṣàfi dosage, sleeping dosage sínú drink ẹ̀. So ńgbà tó di àárọ̀ ọjọ́ kejì, instead kó fi report ara ẹ, kó gba station lọ, kó lọ report ara ẹ. Ká má ṣáà tiẹ̀ fọ̀rọ̀ yẹn gùn. Wọ́n arrest Johnson, wọ́n arrest Gideon, wọ́n arrest Success. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ ń wò yìí. Láti bí ọdún 3 tó ti ń wá ẹni tó pa woman yẹn, ọwọ́ àwọn ọlọ́pàá padà tẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí. Ọwọ́ àwọn ọlọ́pàá. Táwọn agbófinró wa bá fẹ́ ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ wọn tẹ́yìn gan mọ̀ pé no, you did a very wonderful job. So we just have to be very careful. O ò mọ̀ bóyá woman yẹn sìn. We don't need to force anybody to do whatever that their mind don't want to do. Woman yẹn ti ń sọ fún ẹ pé òun ò kí sunlé anybody. Ó dẹ̀ try oh, and to my own opinion, ó ti overdose dosage yẹn, oògùn oorun yẹn, ó ti overdose ẹ̀ fún woman yẹn, ló jẹ́ kí woman yẹn ó tójú oorun dójú kú. Nígbà tí èèyàn sọ fún ẹ pé ok, òun ò kí ń sun léèyàn, and you just try as much as possible to force the person, which is very totally wrong. Ẹ bá mi share fídíò yẹn. Ń sìn báyìí, o kó bá ara ẹ nìkan, o tún kó bá àwọn àbúrò ẹ, especially Success tó ń fẹ́ lọ gbé mọ́tò ẹ̀gbọ́n ẹ̀ tó torí omi dé ẹ́ àti ẹ̀gbọ́n ti ẹ̀gbọ́n.
Ti Gideon àbí kí ni orúkọ tiẹ̀ ń jẹ́, àti ẹ̀gbọ́n yẹn tiẹ̀ ẹ, èèyàn pè ẹ́ pé òun o, èèyàn kú sọ́dọ̀ ẹ. You still have the mind, you still have the guts. O ò lè sọ fún pé ó yá, tètè gba station lọ kó o lọ report ara ẹ. You can even, ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ju jàre, kí wọ́n sọ pé èèyàn ń kọ́ criminals ní kíní. Thank you very much. Help me to share the video. We just have to be very careful and keep praying. Ọlọ́run ò ní jẹ́ ká sì ṣe o. Ó sì báyìí, ó ti ẹ má gbàgbé kẹ́ ẹ bá mi subscribe sí YouTube channel mi, Kingola Ent Media TV. Thank you very much.